Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
Yéé, mo kí ilé ilé ọ̀jẹ́ o, mo ṣàgò títí àgọ́ ọmọọmọ fọ́hùn, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ní kankan. Ọjọ́ abákùnlá àdèrè èèyàn sún wọn láàyè. Àgbà òjíṣẹ́ Olódùmarè dágbére fáyé, Prophet Tèmítọ́pẹ́ Balógun Joshua. Mo ṣe tó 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 fún ikú o tó wọlé tó mú ẹni rè lọ. Kò kúkú pòhùn ọ̀jẹ̀ mọ́, ikú ńlọ́yọwọ́ rẹ̀ nínú àwọ̀ ayé jíjẹ. Prophet Tèmítọ́pẹ́ Balógun Joshua, General Overseer fún gbogbo ìjọ Synagogue Church nílùú Èkó, máa gbọ́hùn ṣògo lálákejì. Ikú tí ń ṣe bẹ́ẹ̀ ó pẹ́ apáwo bí ẹni tí ń ọ̀gbọ́fá, ikú àponíṣègùn bí ẹni tí ò mégbò, ikú apàgbà àlùfáà bí ẹni tí ọ̀tọ́ kéwúrí, ikú ń pa wòlíì bí ẹni tí ń ọ̀bọ́lọ́run ọba tán. Prophet Tèmítọ́pẹ́ Balógun Joshua, máa gbọ́hùn sọ òun mọ́jọ̀kún mọ́jẹ kò ló ohun tí wọ́n bá ń jẹ láàánú ilé ọ̀run nìkan mọ́ bá wọn jẹ. Àdójúkọ rẹ̀ ó dára, ẹ̀yìn rẹ̀ ò sì ní bàjẹ́ láéláé. Máa sùn láyé olùgbàlà títí dọjọ́ pàdé gbogbo mọ̀túmọ̀ wá.